Káàbọ̀ padà láti abala àwọn amúlùúdùn. A lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá lónìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé abala tó kù òun náà ni abala bó ṣe ń lọ, ṣùgbọ́n èní òun ni ọjọ́ Ẹtì àti ṣáájú sọ nígbà tá a bẹ̀rẹ̀ ètò. Ẹ mọ̀ pé ọjọ́ Ẹtì báyìí a máa ń gbé àwọn oríṣiríṣi èèyàn wá, bíi apanilẹ́rìn, akọrin, òṣèré orí ìtàgé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí a ó jọ mọ́ fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wọn, tí wọ́n sì tún mọ́ dá wa lára yá. Lónìí a tún ti wà lórí ètò pẹ̀lú apanilẹ́rìn, òun ni àlejò wa ta tún gbé wá. Ẹ mọ̀ pé ní bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn àti ṣáájú gbé apanilẹ́rìn kan wá, ẹ̀yin náà mọ̀ bí wọ́n ṣe dá wa lára yá. Lónìí a tún ti wà lórí ètò pẹ̀lú apanilẹ́rìn míì. Orúkọ wọn ni Fágbémiró Bernard, tí gbogbo ènìyàn mọ̀ sí Wòlíì Ipá Kan. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun, ẹ sì kú ojúmọ́.
Ojúmọ́ nìyẹn.
Gẹ́gẹ́ bí a ti ṣe sọ fún àwọn aráalé pé apanilẹ́rìn òun nìyí, àwọn aráalé ò mọ̀ wò pé ṣé lóòótọ́ apanilẹ́rìn la gbé wá àbí a kàn ń fẹnu pọ́n lásán ni. Ẹ kàn rọra bá wa dá wa lára dá kẹkàn dára wa lára yá fún ìṣẹ́jú kan kí àwọn yẹn lè mọ̀ pé lóòótọ́ apanilẹ́rìn la gbé wá sórí
Ẹ ti sọ fún wọn pé apanilẹ́rìn ni mí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ sọ?
Bá ṣe ń sọ yìí náà wọ́n gbọ́.
Ẹ sọ pọ́n ti gbọ́ báyẹn pé apanilẹ́rìn.
Ẹ wọ́n ti gbọ́.
Ó dà gbọ́, ìwọ tó ń wò mí, orúkọ tèmi ni Wòlíì Ipá Kan. Èmi ni aláṣẹ àti olùdarí Kẹ̀kẹ́ Ìyìnrere Gospel Church, eléyìí tí gbogbo ènìyàn mọ̀ sí Orí Òkè Àjẹjù, Mountain of Shoprite. Ẹ gbọ́ o, èmi èsì apanilẹ́rìn o, wòlíì lèmi. Gbọ́, Ọlọ́run ò pè mí, èmi níṣẹ́ ìwù tí mo pera mi. Ìpè mi ò dá mi lójú, àmọ́ ṣúọ̀ fún mi bàjẹ́. Wò ó gbọ́, táwa bá àwa kọjá àwọn wòlíì tá a kàn sọ̀rọ̀ tí ò ní rí bẹ́ẹ̀. Wò ó gbọ́, ọ̀la tó bá ti di ọ̀la ní aago 4 ilẹ̀ máa ṣú.
Ẹ bí aago 4 àárọ̀ àbí tòru àbí tọ̀sán?
Èmi ò fẹ́ mọ̀, àmọ́ ohun tí mo mọ̀ ni pé aago 4 ilẹ̀ máa ṣú. Wò ó gbọ́, mò ń gbọ́ nǹkan kan létí mi bí mo ṣe wọlé. Sister, ẹ ti má rí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti má rí? Àbúrò yín kan wà tí ò tí má rí. Ẹ gbọ́, ó ti ẹ lọ, ẹnìkan súnmọ́ yín tí ò tí má rí. Ẹ gbọ́, ẹ má fi prophecy mi ṣeré o. Èmi ò kì í ṣe wòlíì tá sọ̀rọ̀ tí ò ní rí bẹ́ẹ̀. Ẹ lọ wo dáadáa, àbúrò yín yẹn ti ń plan marriage báyìí. Oh my God! Ẹ gbọ́ yín tí mò ń gbọ́ létí mi rè, àbúrò yín yẹn bó ṣe ń plan marriage, ó ń plan láti fi mosquito net rán wedding gown.
Ah.
Ẹ sọ fún kó má dán wò. Ẹ sọ tó bá ti lọ fi wedding gown kọ́ èso.
Tó ń gbọ́, ó fàyànù o.
Oh my God. Wọ́n gbọ́, jẹ́ sáré pé kókó àdúrà kan, prayer point ẹyọ kan ni, gbà dáadáa. Ẹ̀yin obìnrin lẹ́ni àdúrà ìgbégbé èèyàn káwọ́lé orí ẹ̀, wàá pariwo Ọlọ́run ipá kan lẹ́ẹ̀kan tó ayé méjì ó da dusting powder pọ̀ mọ́ make up ayé mi. Wọ́n gbọ́, make up ògùn ẹlòmíì, ayé ti da dusting powder mọ́, ó ti wá rí bálabàla. Wọ́n gbọ́, ọ̀pọ̀lọpọ̀ watermelon ló yẹ ká máa tà Shoprite. Ah, watermelon ògùn ayé ẹlòmíì, Shoprite ló ti yẹ ká máa ta, ṣùgbọ́n gbọ́, Haúsá ló fi wheelbarrow ẹ kiri títì. Gbọ́, pariwo watermelon ògo mi táwùsá fi wheelbarrow kiri, ọ̀run gbà lórí ẹ̀gbẹ́ lọ Shoprite. Àdúrà dà.
Àwọn ará lè gbà bá wọn.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń lo make up, wọ́n ní kẹ́ gbàdúrà kí wọ́n dà dusting powder gbogbo papọ̀, ó ti bàlàbàlà ní ọmọ yìí ló Ẹ̀yin alẹ́, ẹ̀yin náà ti rí i pé àwọn wa ó tún gbé ẹja ńlá lónìí.
Bẹ́ẹ̀ni, àdúrà ńlá ni, àdúrà ńlá ni.
Ẹ wo, ẹ wo, ó sì tún mọ dá wa lára yá.
Lára yá.
Àmọ́ ẹ jẹ́ kí a kọ́kọ́ fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wọn.
Èmi tí ẹ fẹ́ béèrè kó tó béèrè. Ẹ sọ pé orúkọ yín ẹ Wòlíì
Wòlíì Ipá Kan, wòlíì tí Ọlọ́run ò pè ṣùgbọ́n tó ń jíṣẹ́.
Ipá Kan.
Ipá kan yẹn gan lèmi fẹ́ bẹ́ẹ̀ ń bó lẹ́tí.
Kí ló mú ipá kan wá?
Àwọn wo ló sọ yín Àbí gbà tán òkè ẹ tiẹ̀ jẹ́ lọ́run kan ló pè yín, gbà tẹ́ pera yín yẹn lẹ sọra yín ní ipá kan, báwo èèyàn lọ sọ yín ní ipá kan, àbí báwo ní ipá kan ṣe jẹ́ gan?
Ṣe rí Ipá kan bẹ̀rẹ̀, báwo mo lè sọ pé ipá kan bẹ̀rẹ̀ náà? Ẹ ṣe rí, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe comedy, ẹ má jẹ́ kí n lọ sí side yẹn, another story fún ọjọ́ mi nìyẹn. Ṣùgbọ́n ẹnìkan ni Ọlọ́run lò láti discover talent comedy lára mi. Ẹni náà ni Babátúndé Akérèmí, MC Wọ́nríwọ́nrí. Nínú ká máa fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀, ká máa bọ́bọ́ yóò dẹ̀ lè máa ṣe kinní yìí o. Mo ní ẹ̀ ṣe lóòótọ́? Ó ní ó dà, jókòó, kọ́kọ́ lọ wo orúkọ náà. Ọjọ́ yẹn bá ṣe ibi tá a ti sọ̀rọ̀ yẹn, bá ṣe dìde tá à ń lọ, ó wá fẹsẹ̀ kọ́, ó fẹ́ ṣubú. Ẹ má ṣubú o. Òun ò lè ṣubú. Ipá kan ló fẹ́ gbé yín ṣubú yẹn. Èmi kàn sọ̀rọ̀, ipá kan, ipá kan ló bá di nǹkan tá a fi ń ṣeré. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ipá kan, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ipá kan, tí nǹkan bá ṣẹlẹ̀, ipá kan. Ọjọ́ tí mo wá kọ́kọ́ fẹ́ lọ sí first time tí màá kọ́kọ́ go stage gẹ́gẹ́ bí comedian, wìrìwìrì náà ló ṣe show. Wọ́n ti list gbogbo orúkọ artist tó fẹ́ perform, wọ́n wá fi orúkọ mi sísàlẹ̀, wọn ò mọ nǹkan tó ń fẹ́ kọ sí i. Ìgbà tí wọ́n wá pè mí lórí aago wá, ìgbà tí mo débẹ̀, kí orúkọ rẹ̀ wá pé ẹ̀kọ́ Wòlíì Ipá Kan sí i. Ibi.
Tí ipá kan ti bẹ̀rẹ̀ nìyẹn. A sì dúpẹ́ lọ́wọ́ tá a bá ní káwọ́ lóòótọ́, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ipá kan, ìgbà tẹ́ fẹ́ wọṣọ ẹ̀kú lé láàárọ̀, ipá kan ló ní kẹ́ wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè fẹ́ fo kọ́tà, tẹ́ bá dé ta kí ṣòkòtò yíya lábẹ́, ipá kan ni. Ẹ ti rí ibi téèyàn ti ń jẹun lọ́wọ́ tó ń jẹ yẹn dẹ̀ dànù, ipá kan ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa láyé yìí, ipá kan ni.
Ipá kan ni.
Ibi tí ipá kan ti gbà.
Ipá kan yẹn, ẹ ló àwọn olóyìnbó máa ń pè é ní force, àbí? Forces.
Force.
There are some forces.
Force. Ẹ̀yin lẹ gbóyìnbó, èmi
Ẹ mọ̀.
Ẹ̀yin gbóyìnbó, èmi.
Ẹ̀yin àwa la gbóyìnbó, ẹ̀yin Ẹ adúpẹ́ pé orí ètò Yorùbá la wà.
Gbóyìnbó, èmi.
Ó dá, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ báyìí. Ìgbà wo gan-an lẹ bẹ̀rẹ̀?
Ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Ah, ó ti pẹ́ o.
Ó ti tó bí ọdún mélòó?
A ti tó, mo ti pẹ́ nu iṣẹ́ comedy gan o. A ti tọ́dún 5.
Ah, ipá kan náà ni.
Ẹ pẹ́.
2005 ni mo kọ́kọ́ gun stage àkọ́kọ́.
Ah, ẹni ọdún, ó ti tọ́dún 5. Ẹ tún wá ní 2005.
Ah, 2015, ẹ má bínú, àṣìṣe yóò sọ àṣìṣọ.
Ipá kan ló jẹ́ kẹ́ ẹ sọ Ipá kan ni.
Ipá kan náà, ipá kan.
Ipá kan ni.
2015, nígbà tí mo wà ní 200 level, 200 level, ìgbà yẹn ni àkọ́dọ́ àti ń ṣe bí àwàdà, bí eré nínú ṣọ́ọ̀ṣì, nínú.
Àmọ́ ńgbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀,
ṣùgbọ́n pé àpá mú bí iṣẹ́, 2015.
Ó dáa.
Ẹ ṣeun púpọ̀.
Ẹni pé mo ti pẹ́ gan.
Ah, ẹ ti gbìyànjú.
Ah, ẹ pẹ́, ẹ pẹ́.
Ọmọ tán bí 2015 kò ti wọ yunifásitì.
Kódà parí.
Ó ti wà nílé ọkọ.
Bẹ́ẹ̀ ni. Ó ti
Ipá kan náà
ilé ọkọ.
wà ní ọkọ.
Mo ń gbọ́ yín tí.
Ẹ ṣeun púpọ̀. Ẹ táwa ní ká wò báyìí, ẹ mọ̀ pé oríṣiríṣi iṣẹ́ ló wà nítòótọ́, ẹ ti irú eléyìí tí ẹ̀yin náà yàn láàyò, ẹ pé àwọn iṣẹ́ míì wà tí àwọn òbí ò ní ládùúgbò gbogbo iṣẹ́ tó pọ̀ ńlẹ̀ rẹ́kẹrẹ́kẹ́ yìí, ẹ ọlọ́léèwé ọṣẹ gbogbo ẹ̀, kí ló dé tó jẹ́ pé eléyìí gangan ló wá mú ẹ? Báwo ni àwọn òbí ṣe gbà ẹ pé ńgbà tí torí dandan wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ọmọ àwọn o, Apanilẹ́rìn ni.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ tẹ̀yàn lélẹ̀.
Ṣé àwọn òbí gbà á dáadáa?
Àbí pàápàá jùlọ, àwọn ìdojúkọ wo lẹ rí látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀?
lẹ ti rí?
Ẹ jẹ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe rí ẹ̀rí pé mo fẹ́ sọ̀rọ̀ lọ bí àwọn òbí lẹ́ẹ̀kan, mo tó dá padà. Ah, ẹ jẹ́ n sọ. Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ comedy, mo ti lo ọ̀rọ̀ yẹn bíi àwàdà. Tí n bá ti lọ, àwàdà làwọn èèyàn máa ń pè, wọ́n máa rẹ́rìn. Kì í ṣe àwàdà tó ṣẹlẹ̀ sí mi o. Nígbà tí mo bẹ̀rẹ̀, mo ti ń ṣe ní school, wọn ò mọ̀ ń lé. Ṣùgbọ́n nígbà tí mo délé, mo kàn kọjá lọ, ẹnìkan kan pè mí, ará àdúgbò, àmọ́ school wa tó ń gbé lábàá, wòlíì ipá kan. Mọ́ mi bá wò mí, wọ́n ní wá, ṣé o ti di wòlíì ni? Mo ní, "Ah, wọ́n ń ṣàwàdà ni o." Ọjọ́ kan, ọ̀rẹ́ mi wá pè mí sí church. Kẹ́lẹ́ ẹ mọ ojú tí àwọn òbí, pàápàá jùlọ àwọn ìyá wa. Ọ̀rẹ́ mi kan invite mi sí church, mo lọ ṣe comedy ńbẹ̀. Èmi ò mọ̀ pé bí ọ̀rẹ́ mi ṣe pè mí, ọ̀rẹ́ mọ́mí ọ̀rẹ́ mi náà tún pè mọ́mí mi. Àwa méjèèjì pàdé ní ṣọ́ọ̀ṣì, èmi ò tiẹ̀ rí wọn. Mọ́mí mi dẹ̀ like nǹkan kan, iwájú ṣọ́ọ̀ṣì náà wọ́n ń jókòó sí. Àwọn jókòó lórí àga wájú ibẹ̀ nípa àwọn ìyàwó pásítọ̀. Wọ́n bá pè mí sórí stage pé kí wá ṣe comedy o. Tí mo ṣe ṣe comedy, àwọn èèyàn rẹ́rìn, àwọn èèyàn rẹ́rìn, inú tèmi ti dùn pé mo ti kill show. Mo bá kú òun bẹ̀. Nígbà tí mo délé, bí mo ṣe wọlé, mọ́mí ti jókòó lẹ́nu ọ̀nà. Bí mo ṣe fẹ́ wọlé, wọ́n ní wá ń bì wòlíì èyí kìíní àbí kìíní àti pé mo ní mo wòlíì pa kan gbẹ́nu òṣì lọ. Àwọn ẹgbẹ́ ń di dókítọ̀, àwọn ẹgbẹ́ ń di lọ́ọ̀yà, àwọn ẹgbẹ́ mo rán ọ lọ school, ṣé mo ní ọlọ́mọ ṣe wèrè ni? Mo ní mummy mi ò ṣe wèrè. Mummy mi níjọ kí ni mí ní eléyìí tó ń ṣe ní church yẹn? Mo ní mummy, comedy ní. Mummy ní gbẹnu lọ́wọ́, anything tó bá ti ń ṣe táwọn èèyàn bá ti ń rẹ́rìn, wèrè ni. Mo mọ̀ pé Yorùbá máa ń sọ pé wèrè dùn wò, kò ṣe é bí lọ́nà. Mo ní mummy mi kì í ṣe wèrè. Mummy mi mo tún ń sọ̀rọ̀ òjìyàn kúnlẹ̀ síbẹ̀ yẹn. Mo bá kúnlẹ̀, kí n tó fi orókún kejì kúnlẹ̀, fóònù Nokia 3310 tí mo ń lò bá dún pam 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 pam. Ìgbà tí màá yẹ̀ wò, di alert 10,000. Mo sọ fún mi ní mummy, mò ń bọ̀. Ọmọ ní POS kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa. Mo bá lọ gba 10,000, mo ṣàṣì méjì, mo kó 5,000 sápò. Mo ṣe dé, mo ní mummy o, ẹgbà. Mummy bá gba owó, wọn kà, mo ní 5,000 rèé. Mo ní bẹ́ẹ̀. Wọ́n ní bolo tiri? Mo ní mummy, church tí mo lọ ní ìsìn náà ti fún mi ní owó. Mummy, ibi tó ti lọ ṣe wèrè. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n fún wọn 5,000. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní kí ṣe 5,000 gan-an fún mi, 10,000. Mummy ní yòókù dààmú ló wà lápò. Wọn ní kó wá jẹun wò. Mo bá kó fún mummy mi, wọ́n jẹ́ pọ̀, wọ́n kà ó pé 10,000. Ah, wèrè tí yín máa ń yọ owó ni. Mo ní mummy, ó máa yọ lẹ́kọ̀ọ̀kan. Wọ́n ní ìjọ o, ìṣẹ́jú mélòó ló fi ṣe wèrè tán fún 10,000? Mo ní mummy mi lò ìṣẹ́jú 5 lọ. Mummy nìyẹn, ìṣẹ́jú 5, 10,000. Mummy níjọ tó bá lo 20 minutes nǹkan ìdòdó máa fún ẹ.
Ó ta bo owó nù.
Mo ní àmọ́ owó mi àti 100,000. Mummy ní ẹ̀ 20 ìṣẹ́jú 100,000. Mummy jọ tó bá ti lọ wákàtí kan, mo ní mummy, wọn máa fún mi 500,000. Mummy ní wákàtí kan 500,000. Fúnra mummy mi ní wọ́n á ṣe multiplication yòókù. Ní tó bá lọ wákàtí kan 500,000, 2 hours 1 million, wákàtí 3 1.5 million. Mummy ní kúnlẹ̀ jẹ́ gbàdúrà fún ọ. Bí mo ṣe kúnlẹ̀, mummy bá kọ́wọ́ lé mi lórí. Wọ́n ní, Olúwa, lóòótọ́ mi ò fẹ́ kó ṣiṣẹ́ yìí, àmọ́ nígbà tó jẹ́ pé wèrè wọn ti ń yọ owó, ó dẹ̀ ní tó ń bá ṣe wèrè ìṣẹ́jú kan 1 million, ó ṣe bá àwọn lọ́wọ́ kó ṣe wèrè 24 hours kó lè gba 24 million. Apá ibi tí mummy mi gbà tí wọ́n fi Tán fi gbà.
Tẹ́wọ́ gbà yẹn.
Ní tí mo gbìyànjú àti sọ ni pé wọ́n, pàápàá jùlọ màmá tí mo ní, daddy mi ò rí lì ẹ̀mọ̀ pọ́kùnrin.
kọ́kọ́ gbà níbẹ̀rẹ̀.
Màmá mọ́mì mi, wọn rí lì gbà, ṣùgbọ́n ìgbà títí ń yọwó, ṣàmọ̀ pé yín Yorùbá náà lẹ ní ọmọ tó bá mówó wálé ẹ ní òbí òyìn. Ìgbà tó ti ń yọwó, mọ́mì mi ti wò pé ṣàmọ̀ ṣe tó bá ti mú owó wá.
Ibi ọ̀nà ènìyàn tọ́lọ̀ ń kọ́ mọ́ nìyẹn.
Ẹ̀yin wá béèrè dojúkọ. Ìdojúkọ pọ̀. Ṣé rí iṣẹ́ apanilẹ́rìn kò dàbí iṣẹ́ orin. Tí olórin bá lọ kọrin bì kan, ẹ jẹ́ n ṣe example báyìí, tí Wizkid àbí Davido bá lọ kọrin bì kan, orin tó kọ ń bì kan lánàá, tó bá tún débò míì lónìí, ṣé mo nìyẹn náà lákọ, àwọn èèyàn sì tún jó sí i. Ṣùgbọ́n àwa adẹ́rìn-pòṣónú, tá a bá sọ̀rọ̀ kan bì kan lánàá tẹ́ ẹ rẹ́rìn, tá a bá tún sọ ń bò míì lọ́la, tẹ́ ẹ wà ń bẹ̀, ẹ ní rẹ́rìn mọ́.
Ó lò ti sọ lánàá.
Wọ́n á lò ti sọ lánàá, kò funny.
Kò funny bẹ́ẹ̀.
Táwọn máa sọ pé kò funny, kò funny, àti kó comedy jọjẹ ní kò easy.
Gbọ́pọlọ.
Kò easy. So ó jẹ́ ìdojúkọ kan gbòógì tí à ń dojúkọ. Mo ti lọ perform bí kan rí tí wọ́n lẹ̀mí ní headphones wo. Kì í ṣe pé torí nǹkan tí mo sọ ò funny, but mo discover pé same set of people tí mò ń bá sọ̀rọ̀ ní ọjọ́ yẹn, mo ti perform fún wọn bìkan ní ìjẹta bí ọjọ́ 3 sẹ́yìn. So wọ́n dàbí ẹni pé nǹkan tí mò ń sọ kò ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kò tà mọ́ létí wọn.
Jẹ́ tuntun sí wọn mọ́.
Gbogbo ẹ̀ náà ìrírí ni. Ìrírí náà ló dẹ̀ ràn wá lọ́wọ́ láti tún máa tẹ̀síwájú nínú iṣẹ́ yìí.
Èmi wá fẹ́ béèrè, ṣé iṣẹ́ yìí nìkan gan-an lẹ́yàn láàyò, òun gan-an ló ń báwọn olóyìnbó ṣe máa ń sọ, òun ló ń pay bills yín?
Àbí ó kàn jẹ́ àyàbá?
Àbí ó ní nǹkan míì pàápàá tẹ̀ ń ṣe?
Yorùbá ní ọ̀nà kan wọjà ló dífá fún tíṣà tó ń kọ̀pẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Iṣẹ́ yìí ò kí n má sọ pé ó ṣe é jókòó tì, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, kò sì tún ṣe é jókòó tì. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wò mí, jack of báwọn olóyìnbó ṣe máa ń sọ, mò ń iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gangan wulẹ̀ níṣẹ́ kan gbòógì, ṣùgbọ́n comedy náà ó ti wà nínú ẹ̀jẹ̀ mọ̀ pé ẹ̀bùn tí Ọlọ́run bá èmi ò dẹ̀ fẹ́ kọ́rọ̀ mi dàbí ọ̀rọ̀ ọkùnrin kan nínú Bíbélì tí wọ́n fún ní talent mẹ́ta.
Bẹ́ẹ̀ni, tó bá fún
Gbogbo talent tí Ọlọ́run fún mi pátá, gbogbo ẹ̀ ni mo lò.
Lílò ni.
So ẹ mú sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́.
À ń sọ̀rọ̀, à ń dẹ́rìn pòṣónú, à ń kọrin.
ìdẹ́rìn pààyàn. Ẹ tún ṣe. Ẹ tún kọrin náà. Ẹ sọ fún apá nǹkan rẹ̀ àti sọ fún àwọn aráalé pé olórin adẹ́rìn pànìyàn, sọ̀rọ̀ sọ̀rọ̀.
Àbá tí ní ẹ bá mú gbogbo sọ̀rọ̀
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ má jẹ́ á confuse àwọn tó wà ní, ẹ jẹ́ àfisọ́nà kan.
Ẹ gbà tẹ̀tí fúnra yín sọ ó sì pé ẹ ń ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀, àpẹ́ ẹ tún kọrin, bí kẹ́ kọrin fún wa ló máa dáa kọ́ lè mọ̀.
Bí kẹ̀kan kọrin fún wa.
Bẹ́ẹ̀ ni, kẹ́ kọrin.
Ká kọrin.
Ipá kan ló ní ipá kan náà ni o.
Ipá kan náà tún ni.
Ipa kan ló ní ká kọrin.
Bẹ́ẹ̀ ni.
Ká kọrin, ṣùgbọ́n orin tí mò ń kọ kì í ṣe bí orin gospel.
Ẹ irú orin wo wá ni?
Bí àwọn bí gospel, ṣe mọ̀ pé àwa tó yẹ pé ṣọ́ọ̀ṣì ni a ti.
Ǹjẹ́ pé àwọn èèyàn wa náà tó wà lé, èèyàn Ọlọ́run ni wọ́n.
Èèyàn Ọlọ́run ni gbogbo wa.
Àwọn náà fẹ́ gbọ́ orin
Ẹ sáfẹ́ kí n kọrin ní.
Ẹ kọ́ lè mọ̀, ẹ ti ń sọ̀rọ̀ látàárọ̀, ẹ ti pa wá lẹ́rìn
Kọ́ lè mọ̀.
Testing.
kọrin.
Ṣáwọn onílù ti gbélùdé.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìlú wa.
Bàbá mi, bàbá mi o, mo fọpẹ́ fún ọ o, mo wí pé ìwọ nìkan lọ́ba. Jacob ni mo fẹ́, Ísọ̀ ni mo kórìíra. Ẹni tó fẹ́ nìkan ló ń ṣàánú fún. Ó fàánú mú mi jáde lóko ẹrú. Ẹ̀wẹ̀ mi tàbátà káfíra ìṣáná. Ó wá sọ mí dọ̀ba láàrin ẹbí. Èmi tó fàánú rà padà, mo wí pé ìwọ nìkan lọ́ba. Bàbá o, bàbá mi, bàbá mi, mo fọpẹ́ fún ọ o, mo wí pé ìwọ nìkan. Ẹ jẹ́ àfilẹ̀ wa.
Ah, Ọwọ́ tètè ẹ̀ kọ́kọ́ gbé wọlé.
Ẹ gbìyànjú.
Mo mọ̀ pé àwọn aráalé gan wọn ni lónìí ètò yìí ó dùn yàtọ̀, àwọn aráalé ti ń gbádùn wa tó. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ wa. Ẹ ti dárúkọ àwọn ìdojúkọ díẹ̀díẹ̀ tí ẹ̀ ń kojú lẹ́nu iṣẹ́ yìí. Ẹ tá bá wá ní ká wò ó, ti tó bí ọdún 5 tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí gangan. Ìjọ́ wo lẹ dè ní pé wòlíì ipá kan o,
Orí yín wú jù, inú yín dùn.
Nínú iṣẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ah, ọjọ́ tí mo kọ́kọ́ pé èèyàn ń ṣiṣẹ́, èèyàn ń gba owó láyé, ọjọ́ tí mo kọ́kọ́ tẹ́wọ́ gba owó nídìí iṣẹ́ yìí, ọjọ́ yẹn nínú mi dùn jù. Àmọ́ pa ti ń ṣe ìgbà míì, ẹlòmíà pè ẹ́ sí show lọ́fẹ̀ẹ́. Show tó pè ẹ́ sí lọ́fẹ̀ẹ́, kò tún ní jò perform, kò gbowó. Irú àwọn show yẹn tó wá máa ń dùn, á tún wá jẹ́ show yẹn tó wá ṣe show ọ̀sán, á jẹ́ show alẹ́. Mọ̀ bí kò lọ show lálẹ́. Ọjọ́ ká lọ show kan bì kan, mo forúkọ bobẹ̀ láṣẹ tí n bá dárúkọ bẹ̀, gbogbo ẹgbẹ̀jẹ̀ yìí gan mọ̀. Òjò wá rọ̀ ní ìta gbangba. Èmi àti àwọn comedian ẹgbẹ́ mi tá a jọ lọ, aṣáfin kankan borí sápá ibì kan. Ní tó fọ́nì jù mẹ́ ni pé show tá a lọ, tá a fẹ́ lọ perform, wọn tó já perform. Ìwọ ló dẹ̀ pé wá, àyọjú náà wá, òjò pa wá, adarunmọ́jú, òjò pa wá, àtúnráyè perform. Ẹ rí i pé sọjọ́ tí mo tẹ́wọ́ gba owó pé ó yá, o fẹ́ wá bá mi perform, Owó.
Gbà owó.
Ah, inú mi dùn lọ́jọ́ pé so a jẹ́ pé àwọn èèyàn kan ti ń notice mọ́ bí mo ti fẹ́ sọ Yorùbá, àwọn èèyàn kan ti ń rí nǹkan tá à ń ṣe pé ẹ̀bùn wà lára ọmọ ẹ̀ náà, ẹ jẹ́ á ràn lọ́wọ́.
Iṣẹ́ yìí ti ń gbé mi lọ ibì kan.
Ọjọ́ yẹn ni mo fẹ́ sọ pé inú mi dùn jù.
Ọjọ́ wo wá ní bàjẹ́ pé, Ah,
Tá bá ní ká wò ìdàkejì rẹ̀.
Ìyẹn ló pọ̀ jù.
Rárá.
Ìyẹn ló pọ̀ jù.
Ẹ ṣáà wò.
Ṣe mọ̀ pé nídìí iṣẹ́ yìí, ọ̀gá mi MC Wọ́n rìn máa ń sọ̀rọ̀ kan pé gbogbo ìgbésẹ̀ tó bá, gbogbo nǹkan tó bá rí láyé, rí gẹ́gẹ́ bí ìdojúkọ láti gòkè. Ẹni tí ó bá dẹ́ nìtàn náà ni wọ́n sọ á ní kò ní pẹ́ tán. Ìtàn pọ̀ nídìí iṣẹ́ yìí. Mo ti sọ̀kan lẹ́ẹ̀kan. Arajọ́ tínú bàjẹ́ jù nìyẹn, àti sọjọ́ tí tá a fowó ara wa wọkọ̀ lọ ṣó.
Tẹ̀ tún ní ṣiṣẹ́.
Tẹ̀ tún rí kọ́bọ̀ gbà wálé.
Tá a tún ríṣẹ́ ṣe. Tá a tún rí nǹkan kan gbà wálé, àti rọ́jọ́ tá a lọ ṣó tó yẹ kó wàràwàrà tún lọ fi ń jẹun. Ẹ wò ó pọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Báwo wá lẹ ṣe rí tẹ́ bá wo kì í ṣàṣọ lóyìnbó bí entertainment industry nísìnyí, báwo lẹ ṣe rí lágbo àwọn tó ń pààyàn lẹ́rìn, báwo lẹ
Lágbo
àwọn apanilẹ́rìn.
ṣe rí ti Torílẹ̀-èdè Nàìjíríà, àti pé kí ni ipa wo gan ni wọ́n ń kó, àbí báwo gan lẹ́yìn gan ṣe ń jèrè pàápàá lára wọn?
Ẹ ṣe rí nǹkan tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ rí, tá máa ń sọ̀rọ̀ amúlùdùn tó yẹ kí àwọn èèyàn mọ rírì wọn jù ní àsìkò tá a wà yìí, àwọn apanilẹ́rìn ni. Nàìjíríà ò easy o.
Ah, ó
Kò sí nǹkan kan tó ń pààyàn lẹ́rìn mọ́ báyìí ju àwọn apanilẹ́rìn lọ. Ṣẹ̀ṣẹ̀ láwọn apanilẹ́rìn ní ó kàn jẹ́ pé mi ì mọ̀ bí mo ṣe fẹ́ sọ, àdóríkodì ní ọ̀rọ̀ yẹn ṣe rí. Àwa tó yẹ kí wọ́n mọ rírì wa jù, àwa iná tó kó yẹn wa kéré jù. Life, àwọn ọ̀rọ̀ kan lọ́tà wọ́n ní life ò balance, kò balance lásìkò tá a wà yìí. Ṣùgbọ́n a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Agbo apanilẹ́rìn, iṣẹ́ ribiribi, ìyẹn iṣẹ́ takuntakun là ń ṣe lásìkò yìí. Ẹ̀dẹ̀ rí pé oníkálukú, tẹ́ bá wo lórí ẹ̀rọ ayélujára káàkiri, ẹ máa rí pé oníkálukú ń try láti mú dimension míì wọlé láti tún. Ẹnìkan ló bẹ̀rẹ̀ irú style comedy táwa ń ṣe yìí. Àgbàtẹ́ni yẹn bẹ̀rẹ̀, àwa kan tó fi afata sí, fi yọ̀ sí, àtúntà lọ sí gbẹ̀gìrì àná kí gbogbo ẹ̀ lè dùn sí.
Kí gbogbo ẹ̀ lè dùn.
So à ń gbìyànjú àti mú kí orílẹ̀-èdè dùn. Nǹkan tẹ́mi ó kàn sọ ni pé ẹ̀yin ará ilé, tẹ́ bá ti ń rí apanilẹ́rìn, ẹ mọ̀ pé iṣẹ́ kékeré kọ́ ni wọ́n ń ṣe.
Ṣe.
Ẹ máa gbìyànjú kẹ́ ẹ máa mú ìwúrí bá wa, torí kí n má parọ́ tàn yín jẹ, ìwúrí tó wà ní inú iṣẹ́ yìí kò fẹ́ẹ̀ pọ̀.
Ẹ ṣé ẹ tá bá ní ká wò, Oǹdó lẹ́yìn wà lẹ fi kalẹ̀ sí.
Lẹ fi kalẹ̀ sí.
Ṣé Oǹdó lẹ ti ń ṣe, àbí ẹ ń lọ káàkiri? Àbí tá bá ní ká wo ìpínlẹ̀ Oǹdó yìí, ṣé ó ṣèwúrí fún àwọn apààyànlẹ́rìn káàkiri?
Káàkiri. fún àwọn adẹ́rìnpòṣónú.
Ṣe rí, ẹ mọ̀ kí mo sọ lẹ́ẹ̀kan pé kì í ṣe iṣẹ́ nìkan ni mò ń ṣe. Àmọ́ ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ náà. Ó dẹ̀ ní iléeṣẹ́ rédíò kan tí a ṣẹ̀ṣẹ̀ bọ́ tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú. Ìlú Oǹdó ní iléeṣẹ́ rédíò yẹn fìkàlẹ̀ sí. So ní wákàtí àti àsìkò yìí, ìlú Oǹdó ni mo wà. Ṣùgbọ́n ìyẹn ò ní pé bí abáríṣẹ́ ń bò mí á tún lọ.
Iṣẹ́ bá yọ.
Nítorí àwọn lára àwọn kankan tó àwọn tó jó lórin sọ̀rọ̀sọ̀rọ̀ àti nǹkan, gbogbo wọn fẹ́ wò pé ìlú báyìí kò tà, bí ká lọ sí ìlú Èkó, ìlú Àbújá, nǹkan kan wá ní àwọn
tí wọ́n bá ti dé ìlú Àbújá, gbogbo
Ẹ ṣe rí ibi tí Ọlọ́run bá fi ìdí ẹni kalẹ̀ sí, ibẹ̀ la yí ẹni.
àwọn ibẹ̀ làwọn máa ti rí àwọn ènìyàn dáadáa.
Kì í ṣe gbogbo èèyàn tó wà ní UK ló wà òkè. Kì í ṣe gbogbo èèyàn tó wà, kì í ṣe gbogbo amúlùdùn tó wà lẹ́kọ̀ọ́ lórí jájẹ. Àrí amúlùdùn tó ń gbé ní Oǹdó yìí tó sàn ju ẹni tó wà lẹ́kọ̀ọ́ lọ. Ibi tí orí bá ti dání sí báyìí, ibẹ̀ ní kéèyàn máa gbé.
Ibẹ̀ la gbé.
Iye ojú tí èmi fi wo àárín nu, èmi ò ní tìtorí pé ọjà ń tà ń bì kan kí n wá kó ṣọ́ọ̀bù mi lọ bẹ̀. Ibi tí Oǹdó, tí Èkó tí àwọn iná náà, kì í ṣe bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó ti ní àwọn kan ló fojú wi náà bẹ̀. Ìbàdàn tó di ibi tí wọ́n ń pè wò lórí amúlùdùn lónìí, ọdún 10, 15 sẹ́yìn, kì í ṣe bó ṣe rí nìyẹn.
Tí gbogbo èèyàn
Àwọn kan ló fojú wi náà bẹ̀. Oǹdó táwa náà wà yìí, nǹkan ti ń yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Ìgbà tí mo dé Oǹdó ní bí 2013, kì í ṣe bí nǹkan ṣe rí lélẹ̀ ní ti ẹ̀rọ bí irú ibi táwa gan ti wà nígbà yẹn. Ṣùgbọ́n ó tún ti ń sàn, ó ti ń better báyìí bí a ṣe lè bò. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé a máa better lọ síwájú sí ni. So àwa táwa ń bẹ̀ náà, ẹ̀jẹ̀ ìforítì ni. A sì mọ̀ pé nígbà tí èrè bẹ̀ bá dé, Ọlọ́run ní jẹ́ kán fẹ́ni kankan ṣàwátì.
Àmín. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí a ṣe ń bá a lọ àti gbogbo àwọn àlàyé yín, màá tún padà sẹ́yìn díẹ̀. Ó ti tó bí ọdún 5 tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Márùn.
Ẹ ṣe mọ̀ pé kò sí iṣẹ́ tí ó wà, yálà tó jẹ́ pé lágbo àwọn amúlùúdùn ni, pé orin ni, yóò ní àwọn ibì kan tí èèyàn ti máa ń gba ìmísí. Ṣe mọ̀, àwọn olórin ẹlòmíì lè ní pé bóyá tóun bá kàn ń jáde lọ, Òun kàn lè rí nǹkan, yóò sì sáré sọ sí òun lọ́pọ̀lọpọ̀ pé, "Ah, jẹ́ ń tún jẹ́ ń mú orin jáde látàpá bíi ẹ̀yin gẹ́gẹ́ bí apanilẹ́rìn, ẹ̀yin bo ni ìmísí?"
Orí ìrìn.
Wọn tiẹ̀ tí jẹ́ ń parí.
Orí ìrìn, mo ti mọ ibi ẹ̀ ń lọ. Orí ìrìn. Gbogbo ọ̀rọ̀ apanilẹ́rìn, comedy material tí mo ti lò tó ti hit jù láyé yìí, orí ìrìn ni. Àmọ́ sọ̀kan lórí rédíò kan, wọ́n pè mí fún interview báyìí náà ni. Mo kàn sọ lórí rédíò yẹn, lẹ́yìn interview yẹn ni mo gba iṣẹ́ tí mo sọ pé ó kọ́kọ́ mú inú mi dùn yẹn. Iwájú ilé ìwòsàn gbogbogbò, General Hospital, iwájú ibẹ̀ ni mo ti gba inspiration yẹn. Ibẹ̀ ló kàn ti wá. Arákùnrin kan mo rí láàárọ̀ Monday, láàárọ̀ kùtùkùtù Monday, tó gẹ fìlà sórí àǹkàrá. Ọ̀gá, ipa kan rèé o, kẹ́nìkan máa lọ́fíìsì láàárọ̀ Monday kó dẹ̀ gẹ fìlà, ipa kan ni. Àwa mú nǹkan kan, àmú nǹkan kan, àjòpọ̀ mọ́ra wọn. Ló bá di èmi kàn dẹ̀ sọ pé kákan tiẹ̀, èmi kàn sọ ṣẹ́ni nǹkan kan tó tí mo ti ṣe àkíyèsí nínú iṣẹ́ adẹ́rìnpòṣónú ni pé n tó bá ti wá sí ọlọ́pọlọ ni kò ṣe.
Ló bá
Gbogbo àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ nígbà mi ta wò pé ó yẹ kí lè funny, ó yẹ kí lè funny, wàá kàn ní pé o sọ́ọ̀kù kan tiẹ̀ funny. Eléyìí tí o wàá fojú sí pé eléyìí àfunny, òun gangan ni àwọn èèyàn wàá gba wèrè ẹ̀. Ẹnìkan ló ṣe ọ̀hún, "You are doing well." Ẹjọ́ sàṣẹ̀ṣẹ̀ gbọ́ "You are doing well" ni. Ó sì ṣe oníkà ayé sì gba tiẹ̀. Ó, bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tí n bá sọ pé mo gba ìrírí lọ́pọ̀lọpọ̀, orí ìrìn ni. Ó tún láwọn ìgbà míì náà tí mo máa ń rí nǹkan tí mo máa ń fi ṣẹ̀fẹ̀, tí mo máa ń fi, ṣùgbọ́n lórí ìrìn tí n bá kàn ń lọ ìgbà míì, ẹ ṣe ń wo mi, mo like ìrìn o. Ìgbà tí mò ń bọ̀ bí wọ́n wá fi mọ́tò gbé, mo kàn mọ́ pé ta ló ràn yín iṣẹ́, ẹ bá jẹ́ rìn débí.
Kẹ́ lè gbà mí sí. Ó dáa.
Èyí tẹ gbàdé tẹ gbàánu mọ́tò náà, ìmísí ni.
Èmi ẹ̀gbá mi sínú ọkọ̀.
Ẹ̀ orí
Àní ẹjẹ bí mo ti bá ti kó mi bá ẹsẹ̀, tí wọ́n bá gbé mọ́tò, màá ní mi ò fẹ́, màá mọ̀ fi ẹsẹ̀ mẹ́rin lọ.
Ó dáa, kó tó di pé ẹtù dẹ́rìn pa wá díẹ̀ ká tó kásẹ̀ abala yìí kúrò ńlẹ̀, èmi wá fẹ́ béèrè bí àwọn wo lẹ ń wò bí àwòkọ́ṣe ní àwọn apanilẹ́rìn tó jẹ́ gbé àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀.
Ó jẹ́ kí wọ́n bá wa kó ìbéèrè méjì pọ̀ àti ìmọ̀ràn tí ẹ tún
Tẹ̀ní fún àwọn tó ń wo orú ẹ̀yìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe náwọn tẹ̀yìn náà wò àwọn kan náà ń wò yín.
àbí tí wọ́n ní lọ́kàn láti máa ṣe irú iṣẹ́ yìí. Ẹ bá wa pa ìbéèrè méjèèjì ń pọ̀.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ mọ́mì mi. Àwọn èèyàn tí mò ń wò wájú pọ̀. Ṣẹ́yìn lára àwọn ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ bíi àwòkọ́ṣe fún mi tí mo máa ń wo ẹ̀bùn Ọlọ́run lára rẹ̀, Babátúndé Akẹ́rẹ̀mí ni. Arákùnrin ní ẹ̀bùn ká ṣe comedy, ká sọ̀rọ̀, ká mo máa ń kèé mọ̀ kí mo máa ń jí òun wò, kò mọ̀. Mo lérò pé kò ní máa wo ètò igan báyìí.
Yóò tún mọ fi ń yan gan ni.
Àmọ́ tó bá wò ó, àṣírí tú náà ni. Kò mọ̀ pé mo máa ń jí òun wò, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ ẹ̀bùn Ọlọ́run gangan ní ara rẹ̀. Ẹnì kejì tí mo tún máa ń wò dáadáa ó ní Wòlíì Àròlé. Mo fẹ́ràn Wòlíì Àròlé gan gan. Ní tó sì jẹ́ fẹ́ràn rẹ̀ ni pé nígbà tí iṣẹ́ yìí di bó ṣe rí yìí, táwọn èèyàn sọ pé kò fọ́ ní kò ẹ, ó yẹ kó ti lose interest, ìmọ̀ tí mo ti fẹ́ sọ yẹn náà Yorùbá, ó yẹ kó ti tẹ̀ wò pé ìtí ẹ̀ ṣe mọ́ Rẹ̀ dẹ̀ tẹ̀síwájú.
Kó tiẹ̀ ṣe mọ́.
Òun ló fún àwa ní irú àǹfààní tí àwa ń lò báyìí. Ẹnì kẹta tí mo wá fẹ́ràn, tí mo fẹ́ràn pátápátá, Àgòdà yìí. Àmọ́ láì mo fẹ́ràn Àgòdà yìí, mo mọ̀ fẹ́ràn rẹ o. Ẹni tó jẹ́jẹ́ fẹ́ràn rẹ ni pé láti kékeré tí mo ti pé ọmọ ń gbọ́njú mọ comedy, Àgòdà yìí ni mo kọ́kọ́ wò. So àtìgbà yẹn ló ti di pé èmi náà láì tẹ̀ wá mọ̀ pé ibi orí Ògbò àrílẹ́rìí.
padà.
Ìmọ̀ràn fáwọn èèyàn tó fẹ́ káwọn náà fẹ́ jẹ́ apanilẹ́rìn. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kán mọ̀ ni pé kò sí nǹkan tó rọrùn láyé, ṣùgbọ́n pẹ̀lú ìpinnu, ìpinnu ni ní tí mo fẹ́ ṣe rèé. Tó bá dẹ̀ ń ṣe tí ò tí ì mú èrè wá, kò túmọ̀ sí pé kò ní mú èrè wá. Àwa yìí náà kì í ṣe pé a ti rẹ́rè tó pọ̀ ńbẹ náà, àwa náà sì tún ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run jẹ́ kí èrè tó pọ̀ kó tún ti bẹ̀ jáde.
Kó tún wá.
So tó bá ń ṣe, tó bá dàbí ẹni pé kò mú èrè wá, mọ́ sọ ìrètí nù. Mo mọ àwọn tá a jọ bẹ̀rẹ̀ iṣẹ́, ṣùgbọ́n tí wọ́n ní interest mọ́, ẹlòmíì ti yàgbà gbòmíì, ẹlòmíì ti sọ máìkì rẹ̀ nù. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dẹ̀ mọ̀ pé nígbà tó bá tó ń da jù báyìí náà lọ, Ọlọ́run ní jẹ́ kán fi ẹnì kọ̀ọ̀kan wá ṣàwátì.
Àmín, ẹ ṣeun.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí a ṣe mọ kásẹ̀ abala tá a wà yìí, tá a ṣe mọ kásẹ̀ rẹ̀ ńlẹ̀, ẹ tún bá wa dá àwọn aráalé, ẹ bá wa dá wọn lára yá ẹ ní apá ti apanilẹ́rìn àti tóníkejì náà.
Èwo tó ní tó ní kejì?
Ó ti mọ tó ní kejì ọ̀hún, àbí?
Èwo tó ní kejì jẹ́?
Sọ̀rọ̀.
Ẹ wo, ẹ̀yin ará ilé, ó ní ètò kan tí mo máa ń ṣe lọ́dọọdún. Mo máa ní inú ìjọ mi, mo wò pé kò àwọn èèyàn fẹ́ travel out, wọ́n fẹ́ lọ ìlú èbó ní kí ló dé tí mi ò ní lè ran àwọn ènìyàn lọ́wọ́ ní ìkápá tí Ọlọ́run fún mi nínú ìjọ Wòlíì Ipa Kẹ̀kẹ́ Ìyìnrere Gospel Church, aka Mountain of Surprise. Ọdọọdún la máa ń fún àwọn èèyàn físà. Tọdún yìí a máa ṣe ní kòpẹ́kòpẹ́ yìí. Níjọ́ tá a bá fẹ́ sí àwọn apolówó lórí ètò yìí, àwọn èèyàn ó mọ̀. Àwọn tá a fún visa last year, àwọn míì, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti wá lu èbò. Ara ẹni tó wà ní Bágbé, ara ẹni tó wà ní Láòsò, ẹlòmíì wà ní Sábó, gbogbo wọn lọ lu èbò.
Ṣé o gbọ́, orílẹ̀-èdè Sábó làwọn èèyàn wà.
Ẹlòmíì wà lọ́dẹ Òmu, ara ẹni tó wà ní Gbọ̀ngàn. Wọ́n ti kúrò lórílẹ̀‐èdè tá a wà yìí, wọ́n ti bọ́ sórílẹ̀‐èdè míì, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Lẹ́yìn náà bá fẹ́ travel out, gbọ́, físà wa ò wọ́n, àwa aláàbọ̀ ṣe físà lọ́fẹ̀ẹ́, ticket ló kàn nídìí so ti gbọ́. Ìwọ ló lọ ra ticket fúnra rẹ̀ yẹn ọ̀kan àwa. Báwo ṣe físà fún? O fẹ́ lọ Láòsò, o fẹ́ lọ Sábó, o fẹ́ lọ Dòjọ́mú, ọ̀rẹ́, físà wa bá gbé ẹ̀ tó kúrò lódò tó lọ bá gbé, oríire ni.
Bẹ́ẹ̀ni, ó kò lórílẹ̀-èdè kan,
ó lọ sórílẹ̀-èdè mi. Ààrẹ tó kúrò nìbàdàn tó lọ dé Òmu, oríire ni. Bẹ́yìn gan ṣe wà yìí tí mò ń rí wájú yín ní agbára.
Àbóyá kẹ́ ẹ sọ.
Ẹ̀mí sọ fún mi pé very soon ẹ máa kúrò ní ibi tẹ́ wà, ẹ lọ Òkìtìpupa.
Ah.
Ẹ ṣe àmọ́ ìmúdání ó yẹ kí ṣe Ẹ rí náà, ṣé màmá wọn náà dání?
Rárá o.
Àjọ ń lọ ni.
Picture tí wọ́n tí mo rí kò clear.
Ó gbọ́dọ̀ wà blur.
Kò clear, kò clear. Ẹ̀yin ni mo rí dáadáa. Ẹ̀yin mo rí dáadáa. Tẹ́mi bá wá sọ̀rọ̀ tí ó bá wá rí bẹ́ẹ̀, ajẹ́pà sáà tiẹ̀ pè mí tẹ́lẹ̀ ni.
Òkìtìpupa yá àyàrá lé.
Wọ́n ní àwọn ń gbé mi lọ Òkìtìpupa.
Èmi kọ́ mò ń gbé yín lọ.
Republic of Òkìtìpupa.
Èmi kọ́ mò ń gbé yín lọ. Ẹ̀mí ni.
Tọ̀.
Federal Republic of Òkìtìpupa.
Wọ́n ní ibẹ̀ ló tún kù ẹ̀, bóyá èmi àti.
Rárá o.
Àmọ́ wọ́n ní bíṣọ̀ tiẹ̀ wọ́n rí dáadáa.
Irọ́, irọ́ o, máa dá lọ ni. Kò clear tààrà.
Ẹ ṣeun. Ọ̀gbẹ́ni Fágbémiró Bernard, àgbádùn yín púpọ̀ lónìí.
Ẹ ṣeun.
A sì rò pé àwọn aráalé náà wọ́n ti gbádùn yín. Ẹ tọ́ ẹ tún bá wa mú ẹyọ kan sí wa.
Ká fi káàdì ètò, ká sìn yín jáde báyìí.
Sinmi jáde.
Ẹ kàn bá wa rọra mú.
Sinmi jáde lọ bó. Ṣé àmọ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ ya fọ́tò láyé ìjọ́un, ó ní bí wọ́n ṣe ń yà. Bẹ́ẹ̀ ni, mo rí fọ́tò wedding mọ́mì mi ní sódà bí fọ́tò òkú. Wọ́n á bèèrè ọmọ mi pé mọ́mì mi, ta ló kú nígbà tí a fọ́ ní gbẹ́ni ọlọ́ wedding mi àti daddy mi? Ah, wedding mi àti daddy mi ni ẹ̀yà, wedding ẹ̀yà àti daddy mi lẹ rí fà lẹ́yà báyìí. Tẹ́ bá fẹ́ ya fọ́tò láyé ìjọ́un, ó ní bí wọ́n ṣe máa ń yà. Ayé ìsìn, àwọn ọmọ òde òsìn, wọ́n kàn mú fóònù wọn, wọ́n ṣáà ìwé ilé ìtara ni chiki chiki chiki, ó lóko tán pè kí wọ́n irú àwọn fọ́tò tẹ́wọ́n yà Selfie.
Selfie.
Ẹ má sọ lójú ọmọ Ìbàdàn. Ọmọ Ìbàdàn bá ra fóònù tuntun, àwa pe àwọn ọ̀rẹ́ rẹ̀, Sáàkì, Bàṣírá, Ìyábọ̀, wá ẹja ya selfish. Àǹtí kan ṣọ́ọ̀ṣì wa àti Yétúndé, akọrin ló wà. Kò síbi táǹtí ò ti lè ya selfie. Bí bá ń kọrin lọ́wọ́, chiki, chiki, bó ń jẹun lọ́wọ́, chiki, tó bá dẹ̀ ti yà Facebook ni. Bàbá àgbàlagbà kan wá kún ṣọ́ọ̀ṣì wa, àwa lọ sìnkú sí mọ́ ibi tán máa ń sin òkú sí mọ́ṣúárì ní burial ground. Bá a ti bẹ̀rẹ̀ sí ní gbòkú sí kòtò pàdé, àti Yétúndé bá tún mú fóònù jáde, ṣìkì láwọn èèyàn bá Yétúndé sóòtún ya fọ́tò bí ni, kò dáhùn o, ṣìkì ṣìkì. Bó ṣe yàtọ̀, Facebook ya burial things ní tó yani lẹ́nu rèé. Ìgbà táǹtí Yétúndé ya fọ́tò, ó nìkan ni. Ìgbà tí fọ́tò dé Facebook, òkú méjìlá rí tó dúró lẹ́yìn ẹ̀, ìkan ṣe báyìí, ìkejì ṣe báyìí.
Ìmọ̀ àti ṣe ti wá rókù.
Ó dá, ẹ ṣeun àlejò wa.
Ọlọ́mọ jẹ́ ká rẹ́rìn tákìtì ní lábìrì ibi tá a wà yìí. Wọ́n pẹ́ yàrá lẹ́yìn tuntun mọ̀ wò pé ó da ọ̀kan tiẹ̀ tó fún wa lórin. Wọ́n ti kọ́kọ́ fún wa lórin lákọ̀ọ́kọ́ tí wọ́n jẹ́ ká mọ̀ pé mẹ́ta lọ́kan, àbí ká ní mẹ́ta lọ́kan.
Mẹ́jọ lọ́kan.
Mẹ́jọ lọ́kan.
Àwọn talent kan sì tún wà nù mí tí ń tí.
Tó kó pamọ́.
Very soon mo fẹ́ lọ ṣe iṣẹ́ undertaker.
Ah, ní àwọn Bẹ́ẹ̀ni.
Talent kan ní. Talent kan ní. Talent kan.
Àmọ́ mi rí yín bẹ́ẹ̀ tó ẹ mọ̀ pé ó máa ń ní kí n máa ń.
Ok, pé mi ò sanra, mo sanra sínú.
Tó gbọ́.
Inú ni mo fẹ̀ sí.
Ó ti parí ọ̀rọ̀ wọn náà wọ́n sanra sínú.
Inú lẹ fẹ̀ sí.
Ẹ kàn bá wa mú orin wá ní ìṣẹ́jú àbọ̀, kàkàn tó gbọ́ ohùn látẹnu yín kí a tó mọ̀ ní pẹ̀tọ̀ ó dìgbà kan náà fún abala yìí, kàn tó bá wa kọrin díẹ̀ fáwọn aráalé.
Ọlọ́run máa jẹ̀mú o. Ẹ mọ̀ kí mo sọ fún yín pé orin Jésù lèmi.
Bẹ́ẹ̀ni.
Gospel. Ó ṣé o bàbá, bàbá o, Ọlọ́run máa jẹ̀mú o. Ó ṣe ojú yín bà mí lẹ́rù.
Ah, tọ́.
Ṣé bí mo ṣe wojú yín bẹ́ẹ̀ lẹ́mí sọ fún mi pé tí n bá kọ gbogbo orin mi tán, ẹ fi ṣe késẹ́ẹ̀tì kó tó dọ̀la.
Wo.
Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ kó tó di pé wọ́n wàá fi ọtí náà sọ di kíṣẹ́ẹ̀tì kó tó dọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ka mọ̀ bá wàá sọ di kíṣẹ́ẹ̀tì kó tó dọ̀la. Ẹ̀yin ara lé, ẹ jẹ́ kí á bọ́ sí abala tó kù. Ẹ jẹ́ á darapọ̀ mọ́ Àyàn lókè lọ́hùn kí á tún gbọ́ ohun tí Àyàn fẹ́ lù lónìí.
À ń padà bọ̀.
À ń padà bọ̀.